Tá a bá ti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àgbẹ̀ nìyẹn gbọ́ nìyẹn. Nítorí náà, nǹkan tó ń jẹ́ wípé èèyàn ń bá Ọlọ́run rìn, òun ni wípé ó ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Èèyàn ò sì lè tẹ̀lé ọ̀rọ̀ téèyàn ò bá mọ̀.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá gẹ́gẹ́ bí ọmọ yín. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti lè tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ la òtítọ́ yín yé wa ní orúkọ Jésù Kristi. Olúwa, gbàdúrà wípé gbogbo bóyá àìmọ̀kànmọ̀kàn tàbí àìyéni tó lè wà nínú ọkàn wa, gbogbo tóbi tí ò yé, tí ìfẹ́ yín ò fi yé wa tó, gbogbo ẹ̀ ní a gbàdúrà wákàtí ọ̀wọ̀ yìí kẹ́ ẹ bá wa tan ìmọ́lẹ̀ sí ní orúkọ Jésù Kristi, kí ìfihàn àti ìmísí tó ń gbénú ọ̀rọ̀ yín kó jẹ́ tiwa ní wákàtí ọ̀wọ̀ yìí ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Ní òní, à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun tí a pè ní ojúṣe onígbàgbọ́. Ojúṣe onígbàgbọ́. Nǹkan méjì wà tó jẹ́ wípé àwọn àpọ́sólì Kristi tí wọ́n máa ń wàásù nípa ẹ̀ nígbà tí ìjọ ìgbàgbọ́ Kristẹni tó ẹsẹ̀ bẹ̀rẹ̀, tó sì jẹ́ wípé kò yẹ kí á dẹ́kun ní orí nǹkan táwọn náà ń wàásù nígbà yẹn. Ìyẹn ni wípé torí pé ọ̀rọ̀ Ọlọ́run ò kì í yí padà, nǹkan tí wọ́n ń wàásù nígbà yẹn ń ló yẹ káwa náà máa wàásù ní ìsìn. Nítorí náà, gbogbo àwọn ìwàásù wọn, pàápàá jùlọ fún àwọn tó jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ di onígbàgbọ́, àwọn tó jẹ́ pé wọ́n ti gbàgbọ́ nínú Kristi, bí ọ̀nà méjì, bí ìsọ̀rí méjì la lè pín ìwàásù wọn sí. A lè pín ìwàásù wọn sí nǹkan tó ní í ṣe pẹ̀lú ipò tí onígbàgbọ́ wà níwájú Ọlọ́run. Ẹ ó rí i pé pàápàá jùlọ nínú ẹ̀písítélì Pọ́ọ̀lù, a máa ń rí oríṣiríṣi nǹkan tó ní í ṣe pẹ̀lú ìràpadà, oore ọ̀fẹ́ Ọlọ́run, ipò tuntun tí onígbàgbọ́ wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ìbáṣepọ̀ tuntun, àwọn nǹkan tó jẹ́ pé yóò ṣàlàyé fún ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ gbàgbọ́ tàbí fún ẹni tó bá ti gbàgbọ́ tipẹ́ díẹ̀ náà, tí ó ṣàlàyé fún wa nípa irú ìbáṣepọ̀ tí a ní pẹ̀lú Ọlọ́run. Nítorí náà wọ́n máa ń sọ ní ọ̀pọ̀lọpọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí. Tí wọ́n bá ti wá sọ tán nípa àwọn nǹkan wọ̀nyí, kí ni nǹkan tí wọ́n ó tún sọ? Wọ́n ó sọ nípa ohun tí a ní láti ṣe, ìyẹn ni ojúṣe wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Wípé kí ni a ní látàrí bá a ṣe jẹ́ yìí o, nítorí pé a ti mọ ẹni tá a jẹ́ báyìí o, kí wá ní nǹkan tó yẹ ká ṣe pẹ̀lú òye yẹn, nǹkan tí wọ́n, ara nǹkan tí máa ń wàásù nìyẹn. Ẹ ó sì rí i pé bí wọ́n ṣe máa ń, àwọn tí máa, pàápàá jùlọ ẹ rí i pé àwọn tí máa bílé sí ìdílé, bóyá ìdílé ọlọ́lá tàbí ìdílé ọba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, bí wọ́n ṣe máa ń kọ́ wọn náà nìyẹn. Wọ́n á kọ́kọ́ fi yé wọn wípé ìdílé báyìí báyìí la bí ọ sí o, ó yàtọ̀ sí àwọn yòókù o, ó sì nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè wọ́n ní kọ́mọ́nà. Ìyẹn ni pé ó yàtọ̀ sáwọn kọ́mọ́nà o, ó yàtọ̀ sí àwọn yòókù tí ẹ̀ ń rí láwùjọ. Ìyẹn ni wípé àwọn yòókù, wọ́n lè máa hùwà bá ṣe wù wọ́n, wọ́n lè máa ṣe bó bá ṣe wù wọ́n, ṣùgbọ́n ìwọ ò lè ṣe bẹ́ẹ̀ nítorí ẹni tí o jẹ́, nítorí wípé ìdílé ọba la bí ọ sí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn àpọ́sítélì Kristi ṣe máa ń wàásù fún àwọn ènìyàn. Wọ́n á sọ wípé a ti pè yín jáde, ẹ ti yàtọ̀, a ti rà yín padà, a ti fún yín ní ìgbàlà, Kristi ti kú fún yín, ó ti san gbèsè ẹ̀ṣẹ̀ yín. Gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó jẹ́ pé a nílò láti ṣe nǹkan kan pa ẹ̀ ní, tó jẹ́ wípé nǹkan tí Ọlọ́run ṣe ni. Látàrí bẹ́ẹ̀ wọ́n wá sọ wípé nítorí pé eléyìí ti yé yín báyìí o, wọ̀nyí ni ojúṣe yín. Nítorí náà àwọn nínú ìgbà ní ìwàásù wọn, wọ́n yìí fi ojúṣe ṣáájú. Nǹkan tí wọ́n kọ́ máa ń ṣe ni pé wọ́n á sọ fún wa nípa ẹni tí a jẹ́ nínú Kristi. Ẹ jẹ́ á wo àpẹẹrẹ rẹ̀, ẹ jẹ́ á lọ sínú ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí 5, Kọ́ríńtì kejì orí 5. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tí gbogbo wa mọ̀ yẹn, ẹsẹ̀ 17. Ó ní Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, ó ní pé nítorí náà bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí wọ́n sì di titun. A ó rí pé tá bá wọnú ẹsẹ̀ yẹn dáadáa, ẹsẹ̀ yẹn ò ní ojúṣe rárá fún onígbàgbọ́. Ẹsẹ̀ yẹn ń sọ fún wa nípa Nǹkan tó ti ṣẹlẹ̀ sí wa ni ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Kò sọ wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi kó rí i pé òun di ẹ̀dá tuntun rárá. Ó ní pé ó ti di ẹ̀dá tuntun, ó ń sọ fún un ní nínú èdè Gẹ̀ẹ́sì á sọ pé ó ń inform ẹ̀. Ìyẹn ni wípé ó ń sọ fún un pé irú èèyàn báyìí ló ti jẹ́, mọ̀ wípé ó ti di ẹ̀dá tuntun. Kò sọ pé yóò di ẹ̀dá tuntun tàbí ó ṣeé ṣe kó di ẹ̀dá tuntun, kò sọ bẹ́ẹ̀. Ó ní wípé ó di ẹ̀dá tuntun. Ó di ẹ̀dá, ìyẹn ni pé nǹkan tó ń sọ fún un ní nǹkan tó yẹ kó mọ̀. Ìyẹn ní nǹkan àkọ́kọ́ yìí nípa ipò tí onígbàgbọ́ wà níwájú Ọlọ́run. Ìyẹn ni pé ojú tọ́lọ́run fi ń wo ẹni yẹn, ó ní wípé ó ti di ẹ̀dá tuntun. Ojú Ọlọ́run ò fi ojú tàtijọ́ wò mọ́. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ. Kò sọ wípé níwọ̀n ìgbà tó bá ti di ẹ̀dá tuntun báyìí o, rí wípé ohun àtijọ́ ti kọjá lọ rárá. Ó sì ń sọ fún un náà ni wípé mọ̀ wípé ohun àtijọ́ ti kọjá lọ. Kò sọ wípé rí wípé ohun àtijọ́ kọjá lọ nínú ayé rẹ o, ohun àtijọ́ ti kọjá lọ. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú rẹ nígbà tó o ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ, àwọn nǹkan yẹn ti kọjá lọ. Nítorí náà ó ń sọ fún wa nípa ipò tuntun tí a wà níwájú Ọlọ́run ni. Ṣùgbọ́n kọ́ńsó yẹn gangan ni a fẹ́ ṣe nínú ẹ̀kọ́ yìí. Eléyìí ìkejì yìí òun ni a fẹ́ ṣe nínú ẹ̀kọ́ yìí, wípé látàrí ipò tuntun tí onígbàgbọ́ wà níwájú Ọlọ́run, kí ni nǹkan tó yẹ ká ṣe gẹ́gẹ́ bí ojúṣe? Ẹ mọ̀ wípé tí ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, kí ni a fi máa ń ṣàlàyé ipò tuntun yẹn? Òun náà ni pé ó di kí ni o, àtúnbí. Àtúnbí, ó di àtúnbí. Jésù Kristi sọ nípa rẹ̀, Pétérù náà kọ nípa rẹ̀. Àtúnṣọ wípé ẹ tí wípé kò sí wípé tí o máa ṣe kí a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Nítorí náà ẹni yẹn ti di àtúnbí. Bíbí tí a bí wa yìí, àtúnbí yìí, a bí wa nípa ti ẹ̀mí ni. Nítorí pé tí a bá bí ènìyàn sínú ayé yìí, bíbí tí wọ́n bí gbogbo wa bá a ṣe wá sínú ayé yìí ni pé a bí wa nípa ti ara. Bíbí àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n eléyìí ó ń sọ nípa wípé a bí ènìyàn nípa ti ẹ̀mí. Nítorí náà tá a bá wípé a bí ènìyàn nípa ti ẹ̀mí, ìyẹn ni wípé kò sí nǹkan tí a lè fojú rí tó jẹ́ pé yóò yí padà. Fún àpẹẹrẹ ní ìsìn, mi ò sọ pé ìwà ènìyàn ò ní yí padà, ṣùgbọ́n àwọn nǹkan tá a lè fojú rí tí ènìyàn bá dàtún bí, kò ń ṣe pé yóò ga sí, kò ń ṣe pé yóò kúrú sí, kò ń ṣe pé bóyá ó dúdú tẹ́lẹ̀ yóò wá pupa. Nítorí náà kò sí ìyípadà kan tá a lè rí lóde, nítorí pé kò ń ṣe nípa ti ara, ó jẹ́ nípa ti ẹ̀mí. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀, níbo ló ti ṣẹlẹ̀? Nínú ẹ̀mí ló ti ṣẹlẹ̀. Ẹ já lọ sínú ìwé Jòhánù, Jòhánù orí kẹta, Jòhánù orí kẹta. Nínú ẹ̀mí ni nǹkan tó ti ṣẹlẹ̀, nínú ẹ̀mí ló ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 5. Ó ní pé Jésù dáhùn wípé lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ti ara níṣẹ́ rí báyẹn, àtàkọ́kọ́ yẹn ló ń sọ wípé èyí tá a bí nípa kíni o, nípa ti ara. Ìbí àkọ́kọ́ òun ni nípa ti ara. Ó ní èyí tí a bí nípa ti ara, ti ara ni. Èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Eléèkejì yẹn ló ń sọ. Nítorí náà ó ń sọ fún wa nípa irú bíbí méjì, irú ìbí méjì tó wà ńbẹ̀ yẹn. Ó ń sọ nípa ti ara, ó sì sọ nípa ti ẹ̀mí. Nítorí náà ẹni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, a ti bí nípa ti ẹ̀mí. Tí àtúnbí yẹn ò ṣeé fojú rí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ó ní í ṣe pẹ̀lú nǹkan ti ẹ̀mí. Níwọ̀n ìgbà táwa ti bí wa nípa ti ẹ̀mí báyìí, ṣe mọ̀ wípé kò ń ṣe pé èèyàn ló máa ń tún rẹ̀, ló máa ń bí ara rẹ̀. Kò ń ṣe èèyàn ló máa ń bí ara rẹ̀. Nǹkan tí a nílò láti ṣe báyìí ò ní wípé a nílò láti máa dàgbà sókè. A nílò láti máa dàgbà sókè. Báwo lèèyàn ṣe ń dàgbà sókè? Nítorí pé nǹkan tí Ọlọ́run retí wípé yóò máa ṣẹlẹ̀ nínú ayé wa ni. A ó rí pé táwa náà bá bímọ sílẹ̀ ní ìsìn nípa ti ara, nǹkan tí yóò jẹ́ ìdùnnú òbí ò ní wípé kí ọmọ yẹn máa dàgbà sókè. Nítorí náà ẹ ó rí òbí mi tó jẹ́ wípé inú ẹ̀ ó máa dùn tọ́mọ ẹ̀ bá ti bẹ̀rẹ̀ sí rákòrò, á ní kí ọmọ ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí rákòrò. Tó bá ti bẹ̀rẹ̀ sí rìn, á ní kí ọmọ yìí ti bẹ̀rẹ̀ sí rìn, ó yá, ó yá, ó yá, máa rìn, máa gbẹ́sẹ̀ yẹn. Gẹ́lẹ́ bí inú òbí ṣe máa ń dùn sí gbogbo ìpele tí ọmọ bá dé, bó ṣe ń dàgbà sókè, gbogbo ìpele ìdàgbàsókè, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nínú Ọlọ́run ń dùn sí onígbàgbọ́ tó bá ń dàgbà sókè nínú rẹ̀. Nítorí pé ó ṣeé ṣe kí ènìyàn jẹ́ ẹni tí a bí nípa ti ẹ̀mí tó ti dàtúnbí, ṣùgbọ́n kó má máa dàgbà sókè.
Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó má máa dàgbàsókè. Ẹ jẹ́ n sọ̀rọ̀ kan fún wa nípa ìdàgbàsókè. Nǹkan tí mo fẹ́ sọ fún wa nípa ìdàgbàsókè ni pé ẹ jẹ́ á fi wé ìdàgbàsókè nípa ti ara kó lè yé wa dáadáa. Ó ní wípé ṣé ẹ mọ̀ wípé tá a bá bí ọmọ sílẹ̀, gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé bóyá ó jẹ́ àwọn nǹkan tí ọmọ yẹn ní tó bóyá bí àwọn ẹ̀bùn àti àwọn nǹkan tọ́mọ yẹn lè ṣe, tọ́mọ yẹn lè ṣe tó bá dàgbà, ṣé ẹ mọ̀ wípé ó ti wà nínú ẹ̀ látìgbà tá a ti bí, a ti bí nǹkan yẹn mọ́. Ṣùgbọ́n fún àpẹẹrẹ nísìnyí, tó bá yẹ pé bóyá ọmọ tó jẹ́ pé tó bá dàgbà sókè yóò mọ bọ́ọ̀lù gbá gidigidi gan ni, tó tiẹ̀ jẹ́ pé gbogbo àgbáyé ni ó mọ̀ wípé wípé ọmọ yìí pé bóyá ìdí bọ́ọ̀lù yẹn ni ó tiẹ̀ fi soríire gan, tó jẹ́ pé yóò máa gbá bọ́ọ̀lù gidigidi gan ni. Ṣùgbọ́n báwo ni ó ṣe bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù? Ó nílò ìdàgbàsókè. Kò ń sọjọ́ tá a bá bí ní ẹ̀yẹ̀dẹ́ gbé bọ́ọ̀lù fún ní òyìnbó máa bẹ̀rẹ̀ sí gbá bọ́ọ̀lù. Rárá, àwọn náà mọ̀ pé kò ń ṣe bó ṣe máa ń rí nìyẹn. Nítorí náà ó nílò láti dàgbàsókè. Ṣùgbọ́n kò ń ṣe pé gbà tó dàgbàsókè yẹn ń ní ẹ̀bùn láti lè gbá bọ́ọ̀lù yẹn dédé wọnú ẹ̀, àbímọ ni. Nítorí náà gẹ́gẹ́ bí onígbàgbọ́, ẹni tó bá ti gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ̀, oríṣiríṣi àwọn nǹkan ló wà tí Ọlọ́run ti fi sínú wa tí ó jẹ́ ká rìn ní ọ̀nà tó wù. Ṣùgbọ́n a nílò ìdàgbàsókè fún àwọn nǹkan yẹn láti bẹ̀rẹ̀ sí í jẹyọ. Nítorí pé Bíbélì sọ fún wa wípé ó sọ ní pé tá a bá ti dàtún wípé bí ìgbà ká bá gbin irúgbìn Ọlọ́run sínú ayé wa ni nípa ọ̀rọ̀ rẹ̀. Téèyàn bá sì gbin irúgbìn, nǹkan kan tó máa ń ṣẹlẹ̀ ni wípé kí irúgbìn yẹn tó lè máa so èso, irúgbìn yẹn nílò láti dàgbàsókè. Kò ń ṣe ijọ́ tá a bá gbin irúgbìn òun náà ni ó bẹ̀rẹ̀ sí í so. Nítorí náà àkókò, ó nílò àkókò, ó sì nílò láti wà ní ibi tó jẹ́ wípé àwọn nǹkan tó ń jẹyọ ń bẹ̀ yóò ràn lọ́wọ́ láti lè dàgbàsókè. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni onígbàgbọ́ náà. Ó ní àwọn nǹkan tó máa ń jẹ́ kí onígbàgbọ́ dàgbàsókè. Ó ṣeé ṣe kéèyàn jẹ́ Kìrìsìtẹ́nì, kéèyàn jẹ́ onígbàgbọ́ kó ti gbàgbọ́ nínú Kristi, ṣùgbọ́n kó má máa dàgbàsókè nípa ti ẹ̀mí. Ó ṣeé ṣe. Nítorí náà irú èèyàn bẹ́ẹ̀ bí ìgbà tó bá jẹ́ ara rà nípa ti ẹ̀mí ni. Nítorí pé lóòótọ́ ó ti gba Kristi, ṣùgbọ́n kò máa dàgbàsókè. Kí n báwo láti mọ irú ẹni bẹ́ẹ̀? Ó ní pé àwọn nǹkan tó jẹ́ èso ti ẹ̀mí kò ní máa jẹyọ nínú ayé. A máa wò pé ṣùgbọ́n ẹni yìí ó sọ pé òun ti gba Kristi lólúwa àti olùgbàlà òun, ó sọ pé òun ti wá sọ́dọ̀ Kristi, kí wá lórí tó kí àwọn nǹkan wọ̀nyí sì ń jẹyọ nínú ayé ẹ̀? Ìdí ẹ̀ ni wípé kò máa dàgbàsókè. Ṣé ẹ̀ kí mo sọ fún wípé àmì wípé igi ń dàgbàsókè òun ni pé ó ń so èso. Igi tí ò bá so èso, ara àmì wípé kò máa dàgbàsókè nìyẹn. Nítorí náà pé èso ń jẹyọ, nǹkan tí Bíbélì pè ní èso ti ẹ̀mí, tá bá wo inú ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22 àti 23, nǹkan tí Bíbélì pè ní èso ti ẹ̀mí tó fẹ́ farajọ ìhùwàsí, àwọn nǹkan yẹn máa ń jẹyọ nínú ayé onígbàgbọ́ nígbà tí onígbàgbọ́ bá ń dàgbàsókè. Nítorí náà àmì wípé onígbàgbọ́ ń dàgbàsókè ó ní àwọn nǹkan yẹn jẹ́. Nítorí náà báwo lèèyàn ṣe ń dàgbàsókè? Ẹ já lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ìṣe àwọn Àpọ́stélì orí 20. Ìṣe àwọn Àpọ́stélì orí 20. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ 32, orí 20, a ó ka ẹsẹ̀ 32. Ẹsẹ̀ 32. Ó ní wípé ǹjẹ́ nísinsìnyí ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀ tí ó lè gbé yín dúró, tí ó sì lè fún yín ní ìní láàárín gbogbo àwọn tí a sọ di mímọ́. Kí ló sọ wípé ọ̀rọ̀ náà lè ṣe? Ó ní pé òun fi wọ́n lé ọ̀rọ̀ Ọlọ́run lọ́wọ́. Ó ní ó lè gbé wọn dúró. Ó lè gbé wọn dúró. Tí wọ́n máa pé èèyàn dúró, ìyẹn ni pé ó dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé nǹkan tí wọ́n nílò láti lè dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, ó ní pé kí wọ́n ó dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí pé ṣe rí ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ọlọ́run ó ṣe pàtàkì débi wípé Bíbélì sọ wípé láti ìtìkọ́ṣe ni ọ̀rọ̀ wà, pé ọ̀rọ̀ wà pẹ̀lú Ọlọ́run, pé Ọlọ́run sì ní ọ̀rọ̀ náà. Nítorí náà Ọlọ́run ò kì í fìyàtọ̀ sáàrin ara rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀. Kí ni ìtumọ̀ yẹn? Ìtumọ̀ yẹn ó ní wípé a lè sọ wípé à ń tẹ̀lé Ọlọ́run àyàfi tá a bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Kò sí nǹkan tó ń jẹ́ wípé Ọlọ́run mò ń tẹ̀lé ọ tí mi ò bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Nítorí náà, torí pé kò tiẹ̀ fọgbọ́n yọ gan. Fún àpẹẹrẹ ní ìsìn, kẹ́ ẹ báyàn sọ̀rọ̀, kẹ́ ẹ báyàn sọ̀rọ̀, sọ pé kẹ́ni yẹn ti báyàn sọ̀rọ̀ tó kẹ́ wá sọ pé mo gbà ẹ́ gbọ́ ṣùgbọ́n mi ò gba ọ̀rọ̀ rẹ gbọ́, kò fọgbọ́n yọ, kò nítumọ̀. Nítorí wípé Kò sí yàtọ̀ láàárín ẹni yẹn àtọ̀rọ̀ rẹ̀. Tá a bá ti gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àgbẹ̀ nìyẹn gbọ́ nìyẹn. Nítorí náà, nǹkan tó ń jẹ́ wípé èèyàn ń bá Ọlọ́run rìn, òun ni wípé ó ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀. Èèyàn ò sì lè tẹ̀lé ọ̀rọ̀ téèyàn ò bá mọ̀. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀rọ̀ Ọlọ́run ṣe pàtàkì. Dídúró nínú ọ̀rọ̀ Ọlọ́run òun ní jẹ́ wípé èèyàn dúró ṣinṣin nínú Ọlọ́run. Nítorí náà, níbi tá à ń kà yìí, nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, ẹ jẹ́ n sọ fún yín, òun ni wípé Paul lọ sí Éfésù. Tá bá wo Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, ó ti wàásù ìhìnrere Kristi fún wọn. Nígbà tó wàásù ìhìnrere Kristi fún wọn, ó gbọ́ lé wọn, wọ́n gba ẹ̀mí mímọ́. Ó wá dúró níbẹ̀, ó wá ń kọ́ wọn fún bí ọdún 3.5 ló fi kọ́ wọn. Nígbà tó kọ́ wọn, tó kọ́ wọn débi wípé àwọn kan láàárín wọn, wọ́n ti wá dàgbà sókè nípa látàrí ẹ̀kọ́ tí ó ń kọ́ wọn, wọ́n tiẹ̀ ti di adarí ìjọ gan. Ṣùgbọ́n ó nílò láti lọ síbòmíì. Ó wá ń ṣe ó dìgbò ṣe fún wọn ní nǹkan tó ń sọ yìí, ní bó ṣe ń bá wọn sọ̀rọ̀ yìí, ó ń dágbére fún wọn. Nígbà tó ń dágbére fún wọn ló ń bá wọn sọ̀rọ̀ yìí pé mo ti wà pẹ̀lú yín o, mo ti kọ́ yín lọ́rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe lè dúró nínú nǹkan tí mo ti kọ́ yín yẹn, bẹ́ẹ̀ ṣe lè dúró ṣinṣin, bí ẹsẹ̀ yín ṣe lè dúró, òun ni wípé kẹ́ ẹ dúró nínú ọ̀rọ̀ náà. Ló sọ pé ó ní nísinsìnyí ará, mo fi yín lé Ọlọ́run lọ́wọ́ àti ọ̀rọ̀ oore ọ̀fẹ́ rẹ̀. Kí ló lè ṣe? Ó lè gbé yín dúró, ó lè fún yín ní ìní. Nítorí náà, àwọn nǹkan kan wà tó jẹ́ kí Ọlọ́run fẹ́ fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Àwọn ìpè wà tí Ọlọ́run ti pè wá sí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ṣùgbọ́n báwo ni a ó ṣe mọ àwọn nǹkan yẹn? A ó dúró, a ó sì gba nǹkan tó jẹ́ ìní wa látàrí wípé a dúró ṣinṣin nínú ọ̀rọ̀ náà. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, máa fi hàn wá nípa bí èèyàn ṣe ń dúró nínú ọ̀rọ̀ Ọlọ́run, bí èèyàn ṣe ń di wípé èèyàn ń kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Sẹ́yìn kí Bíbélì sọ fún wa pé ó ní pé ká kún fún ọ̀rọ̀ Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀. Bí èèyàn ṣe ń kún fún ọ̀rọ̀ Ọlọ́run, torí pé ó ní ọ̀nà téèyàn fi ń ṣe tó yẹ pé èèyàn ó kún fún ọ̀rọ̀ Ọlọ́run. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.